Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín. Tinubu never believe in one Nigeria. He never believe in one Nigeria. Gbogbo sẹ̀rẹ̀rẹ̀ táwọn lẹ́yìn sí sẹ̀rẹ̀rẹ̀ ni bàbá máa jẹ sókè tó bá yá lọ tiẹ̀. Ẹ máa tọra yín jẹ. Gbogbo àwọn political elite, ẹ lọ wọlé tó kọ́ ilé gbàǹkan gbì. Mo ní mo wọ fọ́nrán kan, mo rí àwọn ilé tí àwọn politicians yìí ń gbé, paradise lọ́run ni látàyè yìí lọ. Paradise tọ̀run wọ́n kọ́ sáyé ni. Mi mọ ẹni tó fi picture paradise ọ̀run hàn wọ́n. Wọ́n wá gbé kalẹ̀ láyé. They live in luxuries, luxurious life ni wọ́n live. Wọn òun náà ṣe fẹ́ mọ̀ bóyá ebi pẹ́ nìkan kan ní grassroots. Bàtọ́ bá ti ní ìdìbò yín, wọ́n ṣe kí ni? Wọ́n rán wá, wọ́n á pín tẹ́tẹ́ náírà lẹ́yìn lọ́wọ́, wọ́n gbé kóbí owó rice lẹ́yìn lọ́wọ́.
Ah, à ń láti lọ, ó tó gẹ́. Bàbá, kí là ń ṣe nípa ọ̀rọ̀ Yorùbá Nation?
It is because of our vision. Sorry, a ní làákàyè jura wa lọ, a dẹ̀ lajúlẹ̀ jura lọ. Ìwọ lójú méjì, mi lójú mẹ́rin. Mo yẹ lẹ́yìn kúrò sí eléyìí ló pé ló fi pé kẹfà. Bó o ṣe wò mí, ojú mẹ́rin mo ní. Tó o bá wọnú ẹ̀mí kó rí mi dáadáa, o ní mọ̀ pé mo lójú mẹ́rin. Ojú kejì méjì ẹ̀ méjì lẹ́wọ̀ yìí, okùn méjì míì, ìyẹn ní ojú nú nínú ẹ̀mí. Ìyẹn la fi ń wo gbogbo nǹkan bó ṣe fẹ́ ṣẹlẹ̀ lọ́la. A dẹ̀ ké gbàjarè síta, a sọ fún ìjọba yìí.
Yorùbá TV 247.
Àjọ ọjọ́ 3 péré, kẹ́ má sọ di méje mọ́ 21 mọ́ra yín lọ́wọ́. Àwọn àgbààgbà àríjẹ nídùúmàdàrí tó wà láàrin yín tí political elite ti fi, wọ́n ti fi oyin ẹ̀ kí ló pè, national cake, wọ́n ti fi tọ́ wọn lẹ́nu, wọn ò lè sòdodo mọ́. And that's why you see them doing what they are doing today. Wọ́n kọ́lé káàkiri bí ẹyẹ, wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì kiri bí ẹyẹ.
Yorùbá TV 247.
Ẹ bá wa pín.
Kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ìkànnì
Yorùbá TV 247.
A ti tún dé wá bá bàbá wa lálejò. Òdú ni wọ́n, wọ̀n kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Bàbá, ẹ kú lé sà.
Ẹ káàbọ̀ o.
Yes sà.
Ẹ kúlé bàbá.
Ah, Alàgbà, ẹ mà káàbọ̀.
Ẹ kú ìyálẹ̀. Ẹ kú ìjọ mẹ́ta sà.
Ẹ ṣeun.
Ẹ kú.
Ṣé dáadáa lẹ dé?
Ẹ kú pọ̀pọ̀ ṣìnṣìn ìlú yìí.
Ẹ wò ó.
Ẹ dẹ̀ kú àkókò òtútù yìí.
Kò sí kankan tó ń pọ̀pọ̀ sísìn nílùú, ìlú ti bàjẹ́ tán.
Ṣé dáadáa la bá yín, bàbá?
Ẹ bá mi dáadáa.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ará wa ní Benue State, wọ́n pa wọ́n nípa pípa. 200 people have been killed. 200 people have been killed. And we say we have a president, we have government in Nigeria.
Bàbá, lára ọ̀rọ̀ yìí náà la màmútọ̀ yìí wálé
It is abnormal. It's abnormal. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, it pains me to the marrow of my bone.
Ní èèyàn wa, a tún ti balẹ̀ sọ́dọ̀ bàbá wa lákòókò yìí láti fọ̀rọ̀ kan gbá wọn lẹ́nu sí ìkejì. Ẹ kò mà ní sú wa, kò ní rẹ̀ wá ní ìlú yìí o. Ọlọ́run á máa bá wa ṣe. Ẹ gbogbo ìdàrúdàpọ̀, wàhálà àwọn darandaran darandaran yìí, gbígbé nípa pípànìyàn lọ bìbà. Ọlọ́run á yọ wá lé àṣẹ Èdùmàrè.
Àmín.
Bàbá, ó ṣeni ní kàyéfì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti bọ́ sórí afẹ́fẹ́, pàápàá jùlọ lórílẹ̀ Nàìjíríà àti lókè òkun. Láìpẹ́ yìí la rí alàgbà Pope tó fi àdúrà ránṣẹ́ sí ìlú Kẹ́bí, ìyẹn ìpínlẹ̀ Kẹ́bí ní ti Nàìjíríà níbí. Wọ́n máa fẹ̀hónú hàn, kì máa ń ṣe àwọn nìkan bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti dìde. Even Two Face tú bàbá, òun náà dìde, ó fẹ̀hónú hàn bàbá. Ṣùgbọ́n kí tó èyí tó yẹ kí àwọn Nigerian government kí wọ́n dìde sí ọ̀rọ̀ náà, 2027 náà wà after o. Bàbá, báwo ló ṣe ọkọ̀ sí yín?
Ẹ ṣe olóòtú, tá a bá ní dènà pinnu, kò sígbà tí mi ò kí ń pariwo fún yín pé ó ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, àwọn ló yẹ ká dẹ̀dẹ̀. Tó bá jẹ́ bí tí government wa ti jẹ́ listening government, tí wọ́n tẹ etí sí ètí ṣe àwọn àyànfẹ́ Ọlọ́run, wọ́n á mọ̀ pé nǹkan yà ti ń sọ, kì í ṣe ní kì í ṣàná. Mo reiterate kíní yìí for almost 2 to 3 months ni mo fi pariwo ẹ̀. Ẹ lọ wo àwọn fọ́nrán wọ̀nyẹn náà tí mo rí pé àwọn bíbí ya wọ̀lú, wọ́n ya wọ àárín àwọn ènìyàn, Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí ni? Wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn pa àwọn ènìyàn. They killed many people. Mo sọ nínú ìran tọ́lọ́run fi hàn mí. Mo pariwo ẹ̀, mo ní mo máa rí ojú ọ̀run tó ṣe kí ni, tó ń rúgbúdù nínú ètí ṣe ìrìnàjò náà. Mo pariwo yìí, ó ti tó nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì fi lè ṣe kí ni, kó kára mọ́ra. Ó tó nǹkan tí orílẹ̀-èdè ń fi ṣe kí ni, àwọn ajagun kí wọ́n kó ra ohun ìjà ogun fún wọn láti fi combat against all these menaces tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Ní regime Buhari, wo bó ṣe pa àwọn ará Benue bí gbígbà téèyàn pẹran lọ. Wọ́n pa wọ́n ní ìpakúpa. Wọ́n wọ Zamfara, wọ́n pa wọ́n ní ìpakúpa. Wọ́n wọ Plateau, wọ́n pa wọ́n ní ìpakúpa. Wọ́n lọ sí ètí ṣe ìlú Ọ̀wọ̀ l'Ondo State ní West níbí, wọ́n pa wọ́n nípakúpa níbẹ̀. Wọ́n padà sákúrẹ́, wọ́n Ondo, wọ́n tún pa wọ́n nípakúpa níbẹ̀. Wọ́n fẹ́ lù wọ́n pa, wọ́n fẹ́ bóyá tó kùyàn sóńdó ni, bóyá ó kùyàn sóńdó sì máa ṣe sọ̀rọ̀ yìí ni. Wọ́n pa wọ́n nípakúpa. Nísìnyí wọ́n tún wá padà wá sí ètí ṣe kíni, wọ́n tún padà wá sí Benue, 200 people at a go.
In fact.
Ṣé ẹranko ni wọ́n? Ṣé màlúù? Ṣé ewúrẹ́ ni wọ́n ni?
Bàbá, ó Ó kọjá bẹ́ẹ̀ o.
And by the time I heard, ó dàbí pé àwọn tó inform president.
Ó kọjá bẹ́ẹ̀.
Mo sọ kiri kan ní interview kan táwọn television station kan wá interview me sometimes in the past. Mo ní marching order là ń gbọ́, marching order, go and crush them, go and crush them. Are they truly crushing them? If they have been crushing them, president ò ní sọ wípé wọn ò ní fìdí president wípé it's a reprisal. Nísìnyí ó ní kó lọ ṣe kíni, kó lọ reach reconciliation. Ṣe bẹ́ẹ̀ ni tá a bá mọ̀, ẹni tá a bá rí, òun la máa ń reconcile pẹ̀lú ẹ̀. That indicate, according to what that former rep member tó ń sọ pé is more or less that the president knows who these people are.
Macbila.
Mabila, yes. Ọmọ ìlú yẹn, excuse me, lọ́hùn yẹn ni. Ó ní ó dàbẹ́ pé president mọ̀ wọ́n. Bí ìgbà tó pé Tinubu mọ̀ wọ́n. So ẹni tá a bá mọ̀ la lè reconcile pẹ̀lú ẹ̀, la lè làjà pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló jẹ́ reprisal? Wọ́n bó ṣe tẹ́ òkú lọ rẹ̀rẹ̀ ní ayé ìgbáyé Buhari ní Benue State. Ṣé kò tí ì tó nǹkan tí ìjọba lè take stand wọn uprightly pé ibẹ̀ yẹn tí wọ́n bá ti conquer, tó ti conquer Benue, Nàìjíríà tán. Tó bá ti conquer Benue, Nàìjíríà tán pátápátá. Àwọn tó agitate, ìdí tó fi agitate rẹ̀ náà, gbogbo kí ni ìkórìjọpọ̀, ó kórìjọpọ̀ síbi kan ni. I say kudos to àwọn ọmọ ọkọ Àwòkọ̀yà ọmọ Yorùbá. When they heard about these things, Wọ́n ti ṣe meeting pọ̀ pé they want to come rise up.
Wọ́n dìde.
Mo ti jẹ́ iṣẹ́ yìí, ó ti pẹ́, ó ti kọjá oṣù 6 pé ẹ jẹ́ ká dìde, ká ṣe kí ni, ká jẹ́ olùgbọ̀wọ́ ara wa. Àwa náà, àwa ara wa náà ló máa kù wá kù. The government has nothing to do. Commissioner of police ní àwọn mẹ́rin òun ní Benue State, ó ní wọ́n shoot àwọn èèyàn, ó ní they were in gun battle for hours with these people, and they cannot call the what, the military, the soldiers to come up kino to Kano jet tó rà jọ. Ṣé wọ́n fi decorate Aso Rock ni Tucano jet tí Buhari lọ rà jọ nígbà yẹn lọ́hùn? Ṣé wọ́n àbírọ́ ló kàn wà níbẹ̀ tẹkàn bóbó ọmọ Nàìjíríà? Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín. This is heart aching, it's mind boggling, man. Kí wọ́n pa òkú ènìyàn 200, not two, not three. Ah, oh, Ọlọ́run máa kú sùúrù o, Ọlọ́run kú sùúrù o, Ọlọ́run kú sùúrù o. You could see what is happening. Nígbà tí kìíní Dr. Chief Sunday Igboho tó dìde pé wá, à ń lọ, tó ní ká kí ìjọba kó jẹ́ ká lọ, Ọlọ́run kan ló sọ̀ka, ó rán màlẹ́kà kan sínú ẹ̀ tó sọ di alágbára orílẹ̀-èdè ni. Look at the crowd in those days. Bẹ́ẹ̀ kẹ́, alàgbà Bọ́lá Tinubu ló kọ́ Sunday. Hello, tí ẹ bá lọ wo àwọn èyí tí ṣe kí ni campaign àti kí ni protest tí alàgbà Tinubu ti ṣe sẹ́yìn, Ẹ rí wípé òun ló ṣe kíni, òun ló train ní Sunday Igboho. Ohun tí ó wá train ẹ̀ fún, Sunday Igboho wá carry it out bí ọmọ ọkọ, ó dẹ̀ jẹ́ lọ. Ṣùgbọ́n àwọn àríjẹ ń dìmọ̀ dàrú, àwọn awáyé má lọ, amọ̀nàrún má lọ, wọ́n kó wọra wọn nínú. Wọ́n ṣe kíni, wọ́n lọ bọ̀ bá délé Chief Sunday Igboho. Oníyà ló máa jẹ èyí tó ju mọ̀kànmọ̀kàn sí ní kíní yìí, kò sẹ́ni tí ò ní kàn. Ṣe bọ́n ló délẹ̀ tán yìí? Instead of you to procure war tools tó lè ṣe ń lò láti comb àwọn forest wa, ẹlẹ́yìn ẹlẹ́ ẹ inaugurate forest guard. Forest guard ẹ bá inaugurate tí ò sí weapon, enough weapon, adequate weapon èyí tó yẹ kó fi ṣiṣẹ́, àdẹ́dẹ́dẹ́ àfàìmọ̀ kó máa gbógun wọn padà wálé. Ẹ wo bó ṣe fọ́ lùlù Benue náà, tó dẹ̀ ba bẹ̀jẹ́, tó fọ́, wọ́n pa àwọn ènìyàn nípakúpa yìí. And I'm very sure pé 200 tó pé yẹn is a lie. Àwọn tó wá lọ fún ìdí feedback, tó lọ fún president feedback, wọ́n ní reprisal ni. President náà dẹ̀ padà wá, ó sọ pé kò reprisal yẹn padà lọ, kẹ́ lọ sí kíni, kẹ́ lọ reconciliate.
Ó lágbá, ó lágbára.
Ẹ kó lọ fún reconciliation. It's wrong.
Wọ́n pa wọ́n nípa ní fọ́náfọ́ṣú.
Lẹ́nu mo kànú pépà láìpẹ́ yìí sí pé president sọ pé àwọn stop official duty. Ẹ ní ìdájí sọ fún wa sà, President Bola Ahmed Tinubu, ẹ ní ìdí àti sọ fún wa pé ẹ fẹ́ stop official duty to go and visit Benue. Ẹ ní ìdí àti sọ fún wa. Ó yẹ kẹ́ ti débẹ̀ látàná. Of course, ó yẹ kí president débẹ̀ látàná.
Wọ́n bẹ̀ látànà.
So it's ohun tí ò da ò da o, ohun tí ò da ò da, torí pé kí ni àtẹnudó la mọ̀, ta ló mọ̀ bóyá Lagos State ló máa ṣe lọ́la.
Ó dáná bàbá, ẹ ṣé gan. Ẹ jẹ́ ká tún wò báyìí, torí lẹ́yìn ìgbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ ìpani eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kẹ́bí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó ṣẹlẹ̀, ọmọbìnrin kan jáde wá láti ilẹ̀ Ìgbò tó ń sọ pé Yorùbá gangan ló fà á o, Yorùbá gangan ló wà nídìí ẹ̀. Ní kíní ìdí? Ó ní Yorùbá ṣe sùúrù jù. Ó ní bí Yorùbá ṣe gbọ́n tó, wọ́n ṣe gbọ́n tó gbọ́n lẹ́yìn tó, ó ní Yorùbá ló kọ̀ sí ẹ o, nítorí pé Ìgbò ti ṣetán láti lọ, ṣùgbọ́n ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Yorùbá òun ló ń fa. Bàbá ẹ, a kì í yọ ìtì, a kì í yọ ìtìgì lójú ẹnì kejì wa ká má kọ́kọ́ yọ tiwa. Bàbá, kí lẹ wá rò pé, nítorí tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, a mọ̀ pé ẹ̀yin náà pẹ̀lú nínú àwọn ajìjàgbara tó máa ń fi ọ̀sán òru pariwo pé à ń láti lọ, ó tó gẹ́. Bàbá, kí là ń ṣe nípa ọ̀rọ̀ Yorùbá Nation?
It is because of our vision. Sorry, a ní làákàyè jura wa lọ, a dẹ̀ lajúlẹ̀ jura lọ. Ìwọ lójú méjì, mi lójú mẹ́rin. Mo yẹ lẹ́yìn kúrò sí eléyìí ló pé ló fi pé kẹfà. Bó o ṣe wò mí, ojú mẹ́rin mo ní. Tó o bá wọnú ẹ̀mí kó rí mi dáadáa, o ní mọ̀ pé mo lójú mẹ́rin. Ojú kejì méjì, ẹ̀ méjì lẹ́ ń wò yìí, ó kù méjì míì. Ìyẹn ní ojú inú nínú ẹ̀mí. Ìyẹn la fi ń wo gbogbo nǹkan bó ṣe fẹ́ ṣẹlẹ̀ lọ́la. A dẹ̀ ké gbàjarè síta, a sọ fún ìjọba yìí, a sọ fún what is coming to happen. Okay, ó dìgbà tó bá ṣẹlẹ̀ tán kó tó gbàgbọ́. Okay, they don't believe in spiritual. Ẹ̀sìn bọ́n ló délẹ̀ tán yìí, òun ló délẹ̀ tán yìí. Mo ní mo rí pé wọ́n ya wọ̀lú. Mo sọ̀rọ̀ yẹn sí, kò má tí ì pọ́ṣù kan, kò tí ì pọ́ṣù kan o, tí mo ní mo sọ pé mo rí ó ya wọ̀lú. Ńgbà tó lọ́ máa fi ran yẹn hàn mí, wọ́n ní ká gbàdúrà fún ètí ṣe ilẹ̀ Ogun State, káwọn Ogun State kíkíni, kí àwọn warriors wọn kọ́ mọ́ sàtúpéyẹ tó bá díjú kan kó ṣe kíni, kó là kan tó kù sílẹ̀. Òwe ńlá ni. Nígbà tó lọ́wọ́ bá sọ pé ìlú kan báyìí, ó yẹ kí ìlú tó kù kó ṣe kíni, kó kára mọ́ra, kó má jẹ́ kíkíní yẹn, ìbọ̀dé yẹn kó tọ̀dọ̀ wọn wọ èyí tí ṣe àwọn ọ̀dọ̀ àwọn ẹlòmíì. Look at how it's going now. Ta ló fẹ́ pa bàbá àtìyá ẹ̀? Ta ló fẹ́ pa ọmọ mọ́láyà tí ò ní tí kò tí ayé ò ní tán fún? Ẹ̀ ń sáré 2027, ẹ mọ̀ bóyá Ọlọ́run máa dá yín sí dàkókò yẹn, bóyá dẹ̀dẹ̀ àárọ̀ la, bóyá ẹ pa yín, kò sẹ́ni tó mọ̀. Èyí tó yẹ ká ṣe kí ni? Ó ní Bíbélì wípé bí àparò ṣe ṣe àbá lórí ẹyin tí kò yé, bẹ́ẹ̀ lẹ́ni ọlọ́rọ̀, bẹ́ẹ̀ ni kí ni o, Ah ah, it's funny, it's funny. Máa ṣe báyìí lọ́la, máa ṣe báyìí lọ́la. Ẹ kọ́kọ́ fògo fọlọ́run náà, kẹfọ́ bọ́lá fún ẹni tó lọ́lá, kẹ wá béèrè pé, Olúwa, ṣé ẹ dá mi sí di bàbá yìí? Ẹni ẹ fẹ́ ṣe báyìí, ẹ fẹ́ ṣe báyìí, ẹ wá ẹ̀mí àwọn ènìyàn kò jọ yín lójú, ẹ fẹ́ mi wọ́n wéwu bó ṣe wù wọ́n, bó ṣe wù yín. I'm not happy. I'm not happy about this. I'm not happy at all. I'm not happy. Bí mo ṣe gbọ́ láti ó dàbí, oh God of mercy, oh.
Ẹ bàbá, à ń bọ̀.
Ó mà ṣe o.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ́ ti ń tẹ́tí sí wa. Ẹ kúkú ti mọ̀ pé bàbá ti dọ́dọ̀ bàbá, bàbá fèhónú wọn hàn, bàbá sọ bó ṣe rí lọ́kàn wọn. Ẹ wò ẹ, àfi ká máa gbàdúrà o, torí ibi tí Nàìjíríà ń lọ lónìí, Ọlọ́run nìkan ló lè ṣe. Ẹ bàbá, ẹ jẹ́ ká tún béèrè eléyìí. 39 billion fún ICC, 39 billion láti renovate ICC, pẹ̀lú ohun tá à ń sọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, bí ìlú ṣe le tó. Ṣé ẹ lérò pé tí a bá fi owó lè kún economic crisis, gbogbo ọ̀pọ̀ wíwọ́n gógó jíjẹ mímu àtàwọn nǹkan èlò ní ilẹ̀ Nàìjíríà, ṣé ẹ rò pé òun ló yẹ ká kọ́kọ́ kọjú mọ́ instead 39 billion láti renovate ICC? Bàbá, kí lẹ rí sí i?
I have told you earlier before this period when the government has nothing to offer you.
The government has nothing us.
Nothing to offer you. You better do what? Ẹ kára àwọn sì kí ara yín. Because gbogbo nǹkan tí policy tó wà nílẹ̀ sí, Tinubu ṣiṣẹ́, Tinubu ṣiṣẹ́, Tinubu ṣiṣẹ́, things are getting better, things are getting better, tí Wike ń kọ. Náà kí ló fi affect ẹ̀yin tẹ́ wà lórí orí street?
That is the question.
Cardoso sọ bẹ́ẹ̀, the central bank governor. Ó ní any policy that the government is doing that is not affecting or You know the man, no, the man, a common man on the street.
The masses.
Ó ní it's not formidable. It's nothing to be written home about. Ẹ ń sọ̀rọ̀ ọjọ́ ọ̀la sílẹ̀, òní dẹ̀ ti bàjẹ́. Ẹ ṣe kọ́kọ́ tún òní ṣe, kẹ wá ní ìfọ̀kànbalẹ̀ láti ṣe kíni, láti tọ́jú ọjọ́ ọ̀la. Ṣé àwọn tó bá ti kú sí, àwọn ló fẹ́ dìbò ní 2027 pẹ̀lú gbogbo eré tẹ̀ ń sá yìí? ICC or no ICC, I'm sorry, the government, if they are focused, they are focused from behind, from behind, and if care is not taken, zero ló máa já sí, torí pé kíni, tó bá yé àwọn aráàlú, wọ́n á dìde fúnra wọn. Wọ́n kò tó lọ ní Cameroon, wọ́n kò lọ ní kíni, Ivory Coast, Burkina Faso.
Burkina Faso.
Burkina Faso, ògo ilẹ̀ Yorùbá ẹ, òun ló dàbẹ̀ pé Ọlọ́run transfer lọ́sọ̀hún yẹn.
Ògo ilẹ̀
Ilẹ̀ Yorùbá. Mo ń gbọ́ lẹ́nu àbúrò mi Yorùbá Wuyì lẹ́nu ọjọ́ 2 yìí. Ẹ wo bí Traoré ṣe di ìhámúra, bọ́ǹbù gbogbo ẹ̀ wà láyà ẹ̀. Ẹ wo bí Ọlọ́run ṣe rọ Alàgbà Sunday ní agbára nígbà tó ń lọ sí aginjù yẹn lọ bá àwọn Fúlàní. Ẹ wo bó ṣe wọ aṣọ lórí gbogbo àwọn timing bomb tó wà lábẹ́ aṣọ ẹ̀. Kò sí nǹkan tó fi yàtọ̀ síra wọn. Òun la gbọ́ wípé wọ́n pe Aláàfin àtàwọn gómìnà gbogbo five or six states Yorùbá land Pé kí wọ́n wá kó á sign agreement kan pẹ̀lú àwọn Russia and one other country tó fẹ́ wá síbí.
Yorùbá land.
Wọ́n láwọn máa ṣe kí ni, àwọn máa ṣe rail round Yorùbá land.
Yorùbá land.
Wọ́n máa, Russia fẹ́ invest $50 billion sí ètí ṣe Yorùbá land. The other counterpart wọn yẹn, wọ́n fẹ́ invest 200 billion sí Yorùbá land. Ń ṣe làwọn máa gbádùn bí kíni, bí ìranú inú ṣúgà. Ń ṣe làwọn máa àwọn ọmọ wa ò ní mọ̀ ìyà mọ́, ṣùgbọ́n because of ojú dúdú àwọn, the elite, the political elites, wọ́n ní kò bàbá of Aláàfin of Ọ̀yọ́, àwọn nìkan ló lọ tó sàn ìkíní yìí. Nígbà tó máa pè kan nínú èyí tí sàwọn gómìnà, wọ́n sọ pé ṣèbí speaker wà níbẹ̀, pé speaker wà lọ́dọ̀ wọn bẹ̀, and speaker wasn't there. Kò sí any of the governor. So problem ta ní nílẹ̀ yìí is àwọn àgbààgbà Yorùbá.
Nígbà tí Olúwa sì sọ fún mi pé kí n sọ fún wọn pé kí gbogbo wọn fìmọ̀ ṣọ̀kan kó lè rọ́nà lọ. I told them. I gave them the prophecy. I pronounced it. Mi ò gbójú pamọ́. Olúwa rán mi pé kí n sọ fún yín. Ẹ lọ fìmọ̀ ṣọ̀kan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tọ̀ sójú kan kó lè hó. Ìrìn àjò ọjọ́ 3 péré. Kẹ́ má sọ di méje mọ́ 21 mọ́ra yín lọ́wọ́. Àwọn àgbààgbà àríjẹ nídùúmàdàrí tó wà láàrin yín tí political elite ti fi wọ́n ti fi oyin ẹ̀ kí ló pè national cake, wọ́n ti fi tọ́ wọn lẹ́nu, wọn ò lè sòdodo mọ́. And that's why you see them doing what they are doing today. Wọ́n kọ́lé káàkiri bí ẹyẹ, wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì kiri bí ẹyẹ. Àparò jàre, bí ó ṣe ń ṣàbá lórí ẹyin tí kò yé, bẹ́ẹ̀ ni ọlọ́rọ̀ àtolówó wo kò síjọba ọ̀run fún wọn. Olóòtú.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún àwọn bàbá ẹ. Tá a bá wá ní ká wò ó ní ọdún 2027, ẹ̀yin gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, tálẹ́ lè wò ó tẹ̀ wò ó tẹ́ ẹ bá wò ó lójú inú pé ah, ẹ̀yin ní ọmọ Nàìjíríà, ẹ tẹ̀ ẹ́ fún bàbá yìí, ẹ tẹ̀ ẹ́ fẹ́ nìyí, tálẹ́ lè wò láàrin àwọn òṣèlú yìí pé ká tẹ̀lé o, àbí ká kó sọ pé ká lọ tẹ̀ka náà fún bàbá Tinubu lẹ́ẹ̀kejì sí?
Olóòtú, bí mo ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí tí mò ń mọ̀nà àwọn 200 people tí wọ́n pa ní Benue, mi lè sọ anything for anybody sí pé kó lọ ṣe kíni, kó lọ tẹ̀ka fẹ́nikẹ́ni. Àkútúkú àwọn tẹ̀sán yìí lọ́nà ọ̀run. Ṣáwọn tó kú yìí, ṣé wọn kì í ṣe èèyàn? Kí everybody tẹ̀ gbé 2027 kó gbé jù síbì kan, kí everybody gbé 2027 kó gbé jù síbì kan. 2025 là ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, 2026 sì wà ń bẹ̀.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ wò ó, bó bá jẹ́ ìpẹ́ ìgbà àkọ́kọ́ yín lélẹ́yìí tẹ́ ẹ bá ìkànnì yìí pàdé, ẹ jọ̀ọ́, ẹ bá wa jọ̀wọ́ lù ú, ẹ jẹ́ kó lọ fà á, ẹ jẹ́ kí ọ̀rọ̀ bàbá wa, ọ̀rọ̀ ìyànjú wọn sí àwọn ìjọba orílẹ̀-èdè yìí kó lọ fà á, kí wọ́n gbọ́ wọn. Ẹ bàbá, kò mà ní sú wa, kò mà ní rẹ̀ wá.
Àmín.
Àyìn là á máa rí bá o, àjíǹde ara máa jẹ́. Bàbá, jẹ́ kí n sáré tètè kẹ́ ẹ kí n mú yín dé ibi ọ̀rọ̀ kan àbí ìkejì ní ilé tí Davido tí ó ṣe olórin ilẹ̀ Nàìjíríà ń kọrin hip hop. Láìpẹ́ yìí la gbọ́ pé Davido fún ìjọba orílẹ̀-èdè Burkina Faso ní $1 million, $1 million. Lílé tó yẹ kí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà jẹ àǹfààní ẹ̀, kàkà kó gbọ́n sílé, bàbá, ìgboro ló gbọ́n sí o.
Ó ṣe olóòtú. Òtítọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Ohun tó yẹ kí ìjọba wa ṣe, òun lọ́dọ́mọkùnrin, òun lọ́lọ́run lò fún yẹn.
Ah, síta.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n á ṣe pé kí ni kì í ṣe pé ọmọkùnrin yẹn ọmọ tó ń ṣe. It has a lot of musical undertone. It has a lot of steps tó máa beautify ọjọ́ ọ̀la ẹ̀, torí pé kí ni, olówó ní jèrè.
Ah, bàbá, ìta ló náwó yìí sí.
Davido ọmọ ọkọ ni.
Ah, pẹ̀lú ìwà yẹn.
Ọmọ ọkọ ni. Davido tells you that ministry is not for Nigeria alone. Ministry Davido is not for Nigeria alone. It's throughout the whole world. Ó lè lọ sí Philippines kó lọ fún wọn lówó. Ó lè lọ sí Egypt. Ó lè lọ sí continent, any continent, any countries of the continent in Africa.
Bàbá, bóyá mò ń bọ̀, bóyá nǹkan tí Davido fún wọn lówó, ìdí tí ó fi fún wọn, bóyá kò yé wa ni o. Davido sọ pé òun fún ìjọba Burkina Faso ní owó yìí fún youth empowerment ní ìlú ní ìgbà tí Nàìjíríà ní youth ọ̀pọ̀lọpọ̀ bí tí ò síṣẹ́.
Good. Oh, rí pé ìlú yẹn. Excuse me, did your government recognize the youth? Tó bá recognize àwọn youth, wọn ni youth ò ní protest kọ́ ló máa fi tear gas àti ìbọn yìí pa wọ́n náà.
Ha.
Do they recognize who they are? You as a youth in Nigeria, have you come out once and declare, I mean, and showcase yourself to the government that ìkan tí government ṣe fún yín kò tẹ́ yín lọ́rùn?
À ń gbìyànjú o.
Nígbà tí èyí ti ṣe Traoré dìde, Captain Traoré tó dìde ní Burkina Faso, iṣẹ́ takuntakun ló ń ṣe.
Ṣe bá rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Nàìjíríà, ṣe rí àárí àtẹ́kọ́ sí lọ ojú gbogbo àyè, ṣe ojú gbogbo àgbáyé ò rí yín ni ìhà tẹ́kọ́ sí. So ministry Davido is not for Nigeria alone. Ministry Davido is for the what, global world. You understand? Ohun tó bá sì wù ló lè ṣe. Èmi wọn gbọ́ pé àwọn
EFCC.
EFCC dìde láti ṣe kíni, láti wádìí ẹ̀. Wọ́n tó dẹ̀ wádìí ẹ̀ títí wọ́n rí kankan, wọ́n rẹ̀ ìṣèbàjẹ́ kan mọ́ lọ́wọ́. Ọ̀nà ṣe kíni, kó kẹ́ra wọn wọlé ní ti ṣe ìrìnàjò yẹn. So ohun tó ṣe, ohun tí bí mo ṣe wà yìí, tí mo bá ní $2 billion, máa fún Traoré.
Ah.
You understand? Torí pé kí ni, giant of Nigeria, of Africa ní Nigeria. A ṣe plane ọjọ́ kan rí, wọ́n ti launch plane tó ṣe ní Burkina Faso of recent time. Wọ́n ṣe kí ni, wọ́n ti launch ẹ̀, ó ti fò lójú òfurufú. An aircraft built in Burkina Faso. Kì í ṣe pé bóyá wọ́n built it somewhere or assemble ní Burkina Faso. They produce it by themselves and they test run it, and then wọ́n ti lórúkọ sí. If care is not taken, eh? Wo eh. Taiwo, Nàìjíríà a ṣe kí ni, a mélòó fún Burkina Faso ní ọwọ́ tó ń gbé ṣe wá ní kọ́mọ ọlọ́mọ má gbèrúgbìn síbẹ̀. Ọmọ ọlọ́mọ gbọ́n, ó lọ́pọlọ, ó dẹ̀ ó ní foresight, ó rí ọjọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la tó rí yẹn, òun ló lọ gbèrúgbìn ẹ̀ sílẹ̀. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí kàǹkà ẹ̀, ẹ̀yẹ má sáré. Wọ́n ti sọ fún yẹn right from the beginning, kò sí nǹkan tí kí ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ọ̀fà yín, gbogbo ẹ̀yin youth, bí wọ́n ṣe pé kókó bọ̀ tẹ̀yìn àti tear gas. So the best ẹ bá ní ká máa gba gọ́ọ̀mẹ̀ntì níyànjú, à níyànjú kẹ̀kẹ́ tá a fẹ́ gbé gọ́ọ̀mẹ̀ntì, ká pín kólúkúlùkù máa lọ lọ́nà ẹ̀ lọ́nà ẹ̀.
Ká pín, kólúkúlùkù máa lọ.
Tinubu never believe in one Nigeria. He never believe in one Nigeria. Gbogbo sẹ̀rẹ̀rẹ̀ táwọn wọn lẹ́yìn sí sẹ̀rẹ̀rẹ̀ ni bàbá máa jẹ sókè tó bá yá lọ tiẹ̀. Ẹ máa tọra yín jẹ. Gbogbo àwọn political elite, ẹ lọ wọlé tó kọ́ ilé gbàǹkan gbì. Mo ní mo wo fọ́nrán kan, mo rí àwọn ilé tí àwọn politicians yìí ń gbé, paradise lọ́run ni látàyè yìí lọ. Paradise tọ̀run wọ́n kọ́ sáyé ni. Mi mọ ẹni tó fi picture paradise ọ̀run hàn wọ́n, wọ́n wá gbé kalẹ̀ láyé. They live in luxuries, luxurious life ni wọ́n live. Wọn òun náà ṣe fẹ́ mọ̀ bóyá ebi pẹ́ nìkan kan ní grassroots. Bàtọ́ bá ti ní ìdìbò yín, wọ́n ṣe kí ni, wọ́n rán wá, wọ́n á pín tẹ́tẹ́ náírà lẹ́yìn lọ́wọ́, wọ́n gbé kópé owó rice lẹ́yìn lọ́wọ́. Ẹ̀yin alájẹmọ́ra, wọ́n ti fẹ́ fi pa yín kú. You cannot do what? You cannot be who you are. Ẹ ò lè sọ̀rọ̀ jáde. Sowore stood on his ground. Sowore as a person, he meant good for this nation. By the time he was in gbogbo propaganda tá à ń gbọ́, ẹ Tinubu ṣe yìí, Tinubu ṣe tọ̀hún yẹn, I said something earlier. Sowore meant good for this nation. When we were in University of Lagos, he has good vision for the students and for the nation at large. Nísìnyí, ẹ wo bó ṣe ń jà fitafita. Ẹ tó bá jáde lọ, tó bá wo bí ìjọba ìlú mìíràn ṣe rí, bọ́n ṣe ṣe tó dára, oh my God, tó bá jó nínú rẹ̀, á padà wálé pọ̀ fẹ́ ṣe kó dára. Sowore ní kíni, good mind láti ṣe nǹkan tó dára sórílẹ̀-èdè yìí, and he stood by it. Mo lérò pé irú àwọn ẹ̀ ló yẹ kí kíni, kí Jàgàbá pè sọ́dọ̀, kó pè sọ́dọ̀, kó bá kí wọ́n ṣe kíni, kó wọlé ìjíròrò, kó ń jọ bára wọn sọ, kí a mú tyrannical life, ká mú kúrò, ká mú tètè bọ̀lẹ̀ kúrò. Àjọ nílùú yìí ni ẹ pẹ̀rẹ̀ wa, ẹ jẹ́ àjọ jókòó, kájọ jùmọ̀ ṣe. Ohun tí mo expect nìyẹn, kó pe gbogbo àwọn stakeholders, the stakeholders, kó pè wọ́n, Kọjọ sọ̀rọ̀. Àwọn àìmọye bí mo ṣe jókòó yìí, mo ní formidable ideas bá ṣe lè ṣe kíni, bá ṣe lè comb gbogbo forest wa.
Ẹ bàbá, níbi tẹ́ ẹ bá dé yẹn gan-an, ibi tẹ́ ẹ bá dé yẹn gan-an là ń lọ. Ẹ tí a bá ní ká wò ó pẹ̀lú ojú inú, bàbá, ní orílẹ̀-èdè èyí tó lọ́ba tó níjìyè tí ìjọba wà, kí àwọn èèyàn kọ́kọ́ dìde, ẹ̀ẹ́dẹ̀ wọnú gbó, ẹ̀ pa àwọn èèyàn ní fọnáfọṣù. Àti pé tàbá tẹ̀ wá ká wò láìpẹ́ yìí, ọ̀rọ̀ tí ex-rep Magbila sọ, ó ní if president ask Nigerians to reconcile with the killers, means they know them.
Abacha ló kọ́ sọ bẹ́ẹ̀, olóòtú.
Ha!
Ó ní when an insurgent lasts for 24 hours in a country, the government knows about it. Ọwọ́ government wà níbẹ̀. So àwa lérò wípé tí Tinubu bá dé orí ìjọba láàárín oṣù 2 sí 3, ní bọ́n ṣe campaign tó with their campaign, a lérò pé bóyá banditry àti ṣe kíni àti dùn ìta ni. Ṣùgbọ́n marching order la kàn ń gbọ́, marching order tí ò ní effect, marching order, go and crush them, go and bring them to book nìkan là ń gbọ́. Lẹ́yìn tó bá ti, there was a time tí president sọ wípé àwọn ti crush wọn tán, wọ́n ti pa wọ́n tán, they have checkmated them, they have been brought to book. Ẹ̀yìn ẹ̀ ló sọ sẹ́wọ̀n yìí o, ẹ̀yìn ẹ̀ ni wọ́n ń ṣe ọsẹ́ wọ̀nyí. A dẹ̀ pariwo pé ẹ jẹ́ ká máa lọ, ẹ hùwà ọmọ ọkọ, kí ẹ jẹ́ kí àwọn ọmọ ọkọ máa lọ, ká lọ ṣèlú wa. Tí a bá padà dé ìlú wa, tá a bá gbọ́ banditry, ó jẹ́ pé kì í ṣe Ọlọ́run ló rán wa. Torí pé kí ni à ń sọ tẹ́lẹ̀ pé wá wọn ò lè kó sí, kò dẹ̀ sí gbogbo ethnicity tí ò ní means tó máa fi ṣe kí ni, tó máa fi safeguard àwọn ènìyàn ẹ̀. Kò sí nínú ètí ṣe ìlú yìí. Ṣùgbọ́n dídà wá lágbónú yìí tí ìjọba ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sí, òun là ṣe lẹ́nu ọ̀rọ̀, òun là ṣe mọ̀ èyí tó yẹ ká ṣe. Kì í ṣe pé àwọn alágbára ò sí nílẹ̀ ní àwọn eré àbí táwọn sọ wọ̀nyí. Àwọn alágbára wà níbẹ̀. Àwọn tó bó ṣe yẹ pẹ̀lú máa bù sókè báyìí, tó máa bù sókè báyìí, tó máa dálẹ̀, tó máa dógún fáwọn àtàwọn ìwà yìí ń wà ẹ́. Ṣùgbọ́n wọ́n fà yí ẹ̀ sílẹ̀, wọ́n fà yí ẹ̀ sílẹ̀. And the government and the military themselves, they have said it. Ẹran ọjọ́ mẹ́ta yìí sí ìkọ́ pariwo wá, ó ní gbogbo àwọn olórí sójà wọn pátápátá ló lẹ́ran, ó ní màlúù tó kó fáwọn ẹ̀ darandaran darandaran. Ìdí nìyẹn tó ń fi lè pa wọ́n, ìdí nìyẹn tó ń fi lè bring wọn to book. Wọ́n kàn ṣe gbogbo àwọn kan wọ̀nyí, wọ́n ṣe yamayama. Orílẹ̀-èdè ò rójú, kò ráyè ẹ construct ojú ọ̀nà. Tó bá yá, màlúù ló máa rìn inú ẹ̀ gbà tó bá pa wọ́n tán. 200 people at a go.
200.
200 people at a go.
Ah, ó lágbára o.
Ah, ẹ̀mí mímọ́.
Ó lágbára o.
Ìwárìrì mú mi, ìwárìrì mú ọkàn mi.
Lágbára o.
Látàná tí mo ti gbọ́, mi lè jẹun. Ẹ wá ní ilé prophesy. Prophecy ti sásẹ̀gbẹ́ kan ni, prophecy ó sásẹ̀gbẹ́ kan ni, because ìwárìrì kò, oh my God, ojoojúmọ́ àwọn ènìyàn wọ́n mú mi. Bóyá mo tẹ̀lé rí náà ní for the next 1 to 3 weeks pẹ̀lú nǹkan tí mo rí mẹ́yẹ.
Bàbá, kí wá ní ìyànjú yín fún àwọn ọmọ Nàìjíríà?
Mo yẹ níyànjú tí mo fẹ́ gbà, kólúkúlùkù lọ ṣe kí ni, kó lọ guide, kó lọ safeguard ara ẹ̀. Go and be your brother's keeper. I thank God àwọn Àwòkọ̀yà wọ́n ti dìde. Èmi náà, àwọn warriors tèmi bí mo máa ṣe kí ni, mo máa ké gbàjarè sí wọn kí àràbà wa túra mú. Odò ṣe kí ni, odò ń gbárèrè. So gbogbo ẹ̀yin warriors nílẹ̀ Yorùbá, ẹ má sàsùnpéye o. Mo ti pariwo yìí, ó ti kọjá oṣù 8 tí mo ti pariwo ẹ bọ̀, kó tó di bí ẹni pé ẹ máa mú wa lópùrọ́. Èmi ti sọ̀rọ̀ sí wa, ó ti sọ ẹ ìran wo lẹ rí, this and that, ìran tí ò ṣẹ ẹ̀ òun lẹ rí yìí o, òun lẹ rí yìí o. 200 people at a go. A dẹ̀ ń pariwo, à ń pariwo. Mo ṣáà bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rí o bó ṣe ń lọ o, ẹ má ṣàsùnpìyẹ o. Operation Burst yẹ Àgbẹ̀kọ̀yà, gbogbo ẹ̀yin OPC original one, àtẹ̀yin kí náà Àmọ̀tẹ́kùn, ẹ ṣera yín gírí. Ẹ jọ, ẹ ṣera yín gírí. Call me where necessary, I will answer. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún àwọn ìbéèrè tó fakọyọ àti ìdáhùn tó múnádóko. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ gbọ́ láti lẹ́nu bàbá wa, wọ́n ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ má dá wa dá o, ẹ̀yin náà ẹ dá sí i. Ẹ bá wa bọ́ sí comment section. Èyí tó bá ròyìn lójú, tó bá ròyìn náà lójú nínú ọ̀rọ̀ náà, ẹ bá bọ́ sí comment section, kẹ́ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, àwọn máa fi jíṣẹ́. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń fi fún wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ká tó ṣẹnu bó ṣe wà. Bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lílé tẹ́ bá ìkànnì ìpàdé, ẹ jọ̀ọ́, ẹ má fò dá, ẹ bá wa jọ̀wọ́ lu subscribe button. Agogo wẹ́lẹ́njẹ́ kan wà lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ tẹ́ olóyìnbó ń pè ní notification button. Ẹ bá wa tẹ̀, torí ìyẹn ló máa fún yín, ló máa ta yín lólobó nígbàkigbà tí ìkànnì bá ti, tí fọ́nrán kan bá ti gorí ìkànnì wá. Ẹ ṣé o, ẹ̀yin la ó máa bá, àwa la ó máa wá o. Ẹ bàbá, ẹ bá wa fún wọn ní ọ̀rọ̀ ìyànjú àti àdúrà.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bí mo ṣe sọ ṣáájú, mo bẹ̀ yín o, ẹ má ṣàtúnpéye o. Ikú tó pọ̀jù gbà ẹni ni o, òwe ló ń pa fún ni o. Olúwa ti fi àwọn ìròyìn hàn wá o, a sì ti sọ ṣáájú o. Èmi àtàwọn wòlíì mìíràn tó kù a ti pronounce ẹ o, òun lárí yìí o. Fọlọ́run bẹ̀ yín o, ẹ má ṣàtúnpéye o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn territory tó lead sí ìlú mìíràn, ẹ jọ̀ọ́, ẹ já mọ̀ tí wọ́n. But I even provide a solution sometimes. Mo ní àwọn warriors yín, ẹ ní common kíni, common garment fún wọn, common aṣọ, kí ló pé, aṣọ ogun fún wọn, kí wọ́n dẹ̀ ṣiṣẹ́ ní territory yẹn, kó ṣiṣẹ́ kanra wọn, kó ní same language tí wọ́n máa sọ ní ṣe ìrìnàjò wọn, kí wọ́n ṣiṣẹ́ kanra, kí wọ́n the same aṣọ, the same language tí wọ́n máa sọ tó máa yíra wọn nígbà tó ń bá kanra wọn, so that káwọn èyí tí àwọn ṣègùn ọmọkùnrin ṣèkà wọ̀nyí kó má ṣe kíni, kó má wọ̀ wọ́n lára, kó má wọ̀ wọ́n lábẹ́, kó má kó wọ̀ wọ́n nínú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣe àwọn nǹkan wọ̀nyí pátápátá bó ṣe tọ́, bó ṣe yẹ, torí pé kíni, ohun Ọlọ́run ni o, wípé ká múra wa lókùnkúndùn, kí a ṣe in oneness, kí a fìmọ̀ ṣọ̀kan láti safeguard ilẹ̀ wa, kí ọmọ kékeré kọ́ bá ṣe ń jagun, kí àgbà kọ́ bá ṣe ń jagun. Ẹ̀yin bàbá bàbá tẹ ní ètí ṣe kíni, orí ọ̀fẹ́ ìjagun, ẹ fi kọ́ àwọn ọmọ, ẹ kọ́ àwọn ọ̀dọ́ nínú ètí ìṣòro àjò yín, ẹ kọ́ wọn kí gbogbo wọn ní idea ẹ̀ sórí. Ẹ rí báwọn Fúlàní ṣe ń kóbọn fún ètí ṣe àwọn ọmọ wọn, tó ń kóbọn fún àwọn ọmọ wọn, tí wọ́n ṣe kíni, tí wọ́n ń train them how to shoot gun. Àwọn nǹkan wọ̀nyí láti mọ̀ tí wọ́n ti ń ṣe bọ̀ láti bẹ̀rẹ̀. Ẹnu ọjọ́ mẹ́ta yìí sìn, àrí school tí wọ́n lọ kọ́ school, the military school fún àwọn Fúlàní, you understand? A rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá. Idea to Islamize the nation, òun ni wọ́n ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wo bọ́n ṣe ti Turkey, ẹ wo bọ́n ṣe ti Libya. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá, a yàtọ̀ pátápátá sí wọn o. Ẹ má jẹ́ ká ṣe kíni, ẹ má jẹ́ afárálẹ̀ o, ẹ má jẹ́ àṣe bó ṣe wù wá o, ẹ jẹ́ ká ṣe bó ṣe wù Ọlọ́run, torí pé kíni, kò yẹ kí ogun kọ́kọ́ wọlé Yorùbá kó kó wa lọ o. Gbogbo ẹ̀yin Àwòkọ̀yà tí ẹ ti dìde, tí ẹ ti dé Benue, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun o. Lórúkọ Jésù, kò ní sú yín o, kò dẹ̀ ní rẹ̀ yín o. Ẹ alàgbà Sunday Igboho, mo bẹ̀ yín o, ẹ jọ̀ọ́, bí a ṣe ń safeguard ilẹ̀ wa, ẹ jẹ́ kí àwọn formidable warriors wa náà kán dìde fún ìrànlọ́wọ́ fún àwọn Benue, kán lè ṣe kíni, kán lè comb ìdí ṣe forest wọn, kí a lè bring àwọn àṣekàṣebàjẹ́ wọ̀nyí, àwọn apànìyàn wọ̀nyí, ká lè bring wọn to book, nítorí pé kíni, tí ogun bá mú Benue lọ, ilẹ̀ West níbí kò lórí ọ̀fẹ́ mọ́ o. Wọ́n máa ya lù wá níyàkúyà ni o, ó sì léwu o. Olúwa ṣọ́ wa o. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó wà lọ́nà àjè, ọ̀nà, kí ló pé, ìlú òyìnbó, lórúkọ Jésù, Àwọn onífòkù yín ránṣẹ́ sílé o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ń pòǹgbẹ láti padà sílé, ṣùgbọ́n tí ilé gbóná, tí ọ̀nà gbóná yìí o, lórúkọ Jésù Kristi, ẹ ò ní ràjò gbé sájò o. Ẹ now, mo expect kí government, especially Alàgbà Tinubu, kó ṣe kí ni, kó ti máa gbé àwọn policy, formidable policy kalẹ̀. We are saying 2 years is too small. Kò sẹ́ni tí ò jẹun ní 2 years o. Kò sẹ́ni tí ò jẹun nínú àwọn kíni o, àwọn government elite wọ̀nyí. Kò sí wọn tí ò jẹun kó yó láàrin 2 years yìí o. Kò sí wọn tí ètí sí account wọn kò máa gbin ní bank account wọn, kó máa gbin. Kò sí wọn o, kò sínú wọn o. Ṣùgbọ́n a sọ pé 2 years is too small láti rate iṣẹ́ Alàgbà Tinubu àti ìjọba tó wà nílẹ̀ yìí. Kò kéré jù o. Ọmọ tí a bá bí láàrin ọdún kan tí ò bá rìn, òrọ̀ la máa ń pè o. Ká tó ń wò ó, ká tó rí pé ìjọba yín jẹ́ kí ni, epileptic one, ẹ tètè jí kiri o, kẹ́ mo tẹ̀ ń ṣe o. Now, ó yẹ kẹ́ ti máa gbé formula kalẹ̀ tó wà formidable fún èyí tí àwọn ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó, kí ìlú lè gbà yín, kí lè gbà wọ́n, kí lè wù wọ́n wá. Àtẹ̀wọ̀n ti ń wú ọ̀pọ̀lọpọ̀. Bàbá kan bá mi sọ̀rọ̀, it's about 90 years of recent time. Ó ní, "Wòlíì, ọmọ ọdún 90 ni mí, ó sì ti wù mí kí n padà sílé. Abóròdé tó wá sílé wá dá iṣẹ́ lẹ̀ nírẹ̀ àgàgán, wọ́n máa padà nù. Ìyá wa tó dá lé epo sílẹ̀, àwọn Fúlàní máa pa, the massacre her, wọ́n padà nù," àti bẹ́ẹ̀ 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 lọ. Pé ìbẹ̀rù yìí ló fà táwọn fi lè wálé. Alàgbà Tinubu, ṣe kán ràjò gbé sájò ni? Àmọ̀pẹ́ yìí kọ́ lè rán wọn lájò, ṣùgbọ́n orílẹ̀-èdè yìí, ẹ̀yin fúnra yín ti rí bó ṣe rí. You went on exile for years, and that was when you said what? You don't believe in one Nigeria. Today you are believing in one Nigeria. What will you do to make the people overseas to believe in one Nigeria? What plans have you for them? Àwọn nǹkan tí mo láti bèrè nìyí o. Ẹ jẹ́ kó jẹ́ template fún iṣẹ́ yín tí ẹ fẹ́ ṣe láwọn sáà tó kù kẹ́ tó kúrò níbẹ̀. Olúwa wà fún àwa pẹ̀lú wa o.
Àmín.
Ẹ ṣé, olóòtú. Iléeṣẹ́ yóò ní jóná o. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé o. Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa, báyìí làwọn máa dánu dúró. Ẹ á gbà ládùúrà pé Ọlọ́run á pẹ̀tù sí gbogbo aáwọ̀ tó ń lọ lórí ilẹ̀ èdè Nàìjíríà, ìpani ìpànìyàn. Ọlọ́run á bá wa dáwọ́ rẹ̀ dúró o.
Àmín.
A ó tún máa ríra ní ọjọ́ míì. Títí dìgbà náà, ilé ò ní lé wa, ọ̀nà nínà wa o.
Àmín.
Ó dà.
Ẹ ṣé. Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247.
Ẹ bá wa pín.